Ẹ tún káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo àsìkò tí ó bá yùwù kó bọ́ sí ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ojú ò ní tì wá, àní fojú sunkún ara wa, àní fọwọ́ wa gbé ọmọ sin pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn òbí tó jìyà lórí ọmọ, tí wọ́n jìṣẹ́ jìyà lórí ọmọ, Ọlọ́run ò ní fọmọ pa wọ́n lẹ́kún. Gbogbo àwọn òbí wa, Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí wọ́n mọ sàárè ọmọ. Àwọn òbí wa ò ní mọ sàárè ọmọ, àti bàbá àti ìyá, wọn ò ní mọ sàárè ọmọ. Hey. Ìkìlọ̀ pàtàkì leléyìí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká rọra, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo yín náà lẹ ti mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ló máa ń jẹ èmi lógún, torí pé gbogbo àwa tá a jọ wà ní Nàìjíríà, àì ṣe ìran kan náà. Ẹ̀sìn, àṣà kò bára mu. Kódà ẹ̀sìn tó jẹ́ pé àwa méjèèjì náà la jọ wà nínú ẹ̀, àti ti mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì. Àwọn ará northern part náà wà ńbẹ̀, àwọn ará northern part wà nù ti mùsùlùmí, wà nù ti Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n ó máa nira kẹ́ torí wípé kí àwọn Haúsá Fúlàní tí wọ́n ní Yorùbá wá síwájú òun àwọn, ó máa ń nira. Mi ò mọ báwa ṣe jẹ́ àbójú tí wọ́n fi ń wò wá nínú ẹ̀sìn òun náà tá a jọ ní àjọgbé dání ní mójú tán fi ń wò wá. Ó máa difficult fún àwọn ọmọ Haúsá láti jẹ́ kí Yorùbá wá gbèrún níwájú àwọn. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mo kàn fẹ́ fìyẹn establish wípé àti culture àti ìwà àtẹ̀sìn àti gbogbo ẹ̀ àbára wa mu ni. Ẹ̀yin ọmọ ìyá mi, rate tí wọ́n fi ń fi àwọn ọmọ ṣe ritual ń sìn kò dáa mọ́. Rate tí wọ́n fi ń fi àwọn obìnrin ṣe ritual ń sìn kò dáa mọ́. Ṣe mọ̀ pé ìgbà kan kọjá ni wọ́n máa ń rí brassiere obìnrin káàkiri níbi tí wọ́n bá sá sí, tí wọ́n máa rí pàǹtí obìnrin káàkiri níbi tí wọ́n bá sá sí? Nígbà tó yá, ìgbà tí wọ́n ti pààyàn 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 lórí ìyẹn, àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ tí gbogbo wa ń sọ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn obìnrin já sí wípé táwọn bá fẹ́ sá bra àwọn tàbí pàǹtì àwọn àwọ̀tẹ́lẹ̀, àwọn á rọra sá sínú yàrá àwọn, àwọn á tilẹ̀kùn mọ́. Ó better jù káwọn sá síta gbangba níbi tí àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe Yahoo plus yóò ti wá mú. Ẹ̀yin ọmọ Yorùbá, Yahoo plus is real o. Yahoo plus is real. Kọ́lọ́ mọ̀jẹ̀ kọ́mọ tiwa bọ́ sọ́wọ́ ni o. Ẹ dúró ná, ṣé ebi ni kí n sọ pé ó fà á ni? Níjọ́hun, nígbà tí àwa gbọ́njú, nígbà táwa gbọ́njú, torí gbogbo ọmọ kéékèèké ìgbà yẹn náà, gbogbo ọmọ kéékèèké ìgbà yẹn náà ni máa lọ ilé aṣẹ́wó. My own is not in exception. Àwa náà lọ ilé aṣẹ́wó rí nígbà kékeré wa. Gbogbo àwọn aṣẹ́wó tá a sì mọ̀ pé wà ń gbà náà lọ́hùn, a kì í rí ọmọ Yorùbá nínú wọn. Àwọn aṣẹ́wó tí wọ́n gba yàrá tí àwọn èèyàn máa ń wọlé lọ báyẹn, a kì í rí ọmọ Yorùbá nínú wọn. Yìí náà mọ ọmọ ọ̀ràn tá a máa ń rí nínú wọn, mi fẹ́ dárúkọ, ṣùgbọ́n ẹ mọ ọmọ ọ̀ràn tá a máa ń rí nínú wọn. Nígbà tó yá tí ìyẹn ṣẹlẹ̀ ní ìlú Ghana, ni àwọn ọmọ Ghana dé, ni wọ́n wá kún àwọn ọ̀ràn tó máa ń ṣe ní Nàìjíríà. Ọmọ Yorùbá yìí sábà ṣe. Tẹ bá rí hòtẹ́ẹ̀lì tó gba 50 aṣẹ́wó, ẹ lè ó máa nira pátápátá kẹ́ tó rí ọmọ Yorùbá kan tàbí méjì nínú wọn. Ó máa nira pátápátá, ó máa nira pátápátá. Bóyá ẹni yẹn àìdá kò jẹ́ kó gbọ́ Yorùbá, kò jẹ́ pé ilẹ̀ Yorùbá náà bí sí, ṣùgbọ́n ìran ọmọ Yorùbá kì í sábà ṣaṣẹ́wó.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀ràn Yorùbá ló ti di aṣẹ́wó lónìí, tó jẹ́ pé wọ́n tiẹ̀ wá gbégbá iṣẹ́ kankan mọ́, àfi alẹ́ alẹ́ ìrọ̀lẹ́ wọn ó tó wẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti wẹ̀ ńrọ̀lẹ́ tán, wọn ó máa múra láti ìrọ̀lẹ́ yẹn títí di bíi 9. Ẹlòmíì, ìgbésí ayé rẹ̀ ti bàjẹ́, ojú rẹ̀, ayé ojú ẹ̀ ti bàjẹ́, yóò máa gbọ́n gbogbo ohun tí ó gbọ́n sí tí ó fi look nice, make up. Tí omi bá ṣèṣì ta sí ẹlòmíì lójú nínú irú àwọn ọmọ tá à ń wí, yóò máa sáré padà bọ̀ wálé ni, torí pé omi ò wọ́ọ̀ṣì gbogbo ohun tó fi artificial ẹwà tó fi sójú ara rẹ̀. Omi ò wọ́ọ̀ṣì ẹ̀ dànù ni. Èèyàn ọ̀dẹ̀ ní rí kéèyàn mọ̀mọ̀ pé ọ̀ràn leléyìí téèyàn bá gbé, téèyàn bá lọ sùn tẹ́lẹ̀. So wọ́n ti wá graduate kúrò nínú àǹgbálé, wọ́n á wá bọ́ sí títì. Tẹ́ bá dé night club ní Nàìjíríà ń sìn tàbí nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ Yorùbá torí mo demarcate ọ̀rọ̀ mi sílẹ̀ Yorùbá ni. Tẹ́ bá dé any night club ní ilẹ̀ Yorùbá ń sìn, àgàgà láwọn ìlú tó lajú gan nílẹ̀ Yorùbá, Ìbàdàn, Èkó, Ẹ̀gbá, Èkìtì, Oǹdó, Òṣogbo, gbogbo àwọn state capital wa yẹn, Ìlọrin, gbogbo àwọn state capital wa yẹn, ẹ̀rù Ọlọ́run máa bà yín pẹ̀lú rate tí ẹ fi rí àwọn ọmọ obìnrin, pàápàá jùlọ tán tó jẹ́ ọmọ Yorùbá níbẹ̀. Ẹ bá àwọn elédè míì náà o, ṣùgbọ́n èmi ò ní kí Gàmbàrí ọmọ sọ rárá kọ́sà mọ́ fi kìí àtìmí ni. Èmi ò wá áfítà elédè míì yẹn torí iṣẹ́ tá a mọ̀ wọ́n mọ̀ látàárọ̀ ọjọ́ wa, látìgbà tí irú wa ti wà ní kékeré nìyẹn. Ṣùgbọ́n èwo ni ti Yorùbá? Ẹ wo iye ọmọ Yorùbá tí wọ́n ti padànù. Ẹ̀yin náà ẹ wo gbogbo ohun tẹ́ ẹ ti ń rí lórí íńtánẹ́ẹ̀tì. Ó dẹ̀ dá mi lójú pé àwọn nǹkan tá a bá kọ̀ nírú àwọn prógráàmù kéékèèké tí irú wa yìí ń ṣe, Ọlọ́run máa ń jẹ́ káwọn èèyàn bá wa gbà á. A máa ń pè wọ́n ṣàkíyèsí, wọ́n dẹ̀ máa ń rí àkíyèsí yẹn. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ńgbà ọ̀rọ̀ ìbò Lagos State, tí gbogbo ọmọ Yorùbá wá di ẹni tó ń pariwo lórí pé a ti gbọ́, a gbọ́dọ̀ múra wa lẹ̀ lọ́wọ́ fún ẹrú, a gbọ́dọ̀ torí pàǹbára wa jẹ̀ jà kẹrù ọwọ́ àjọba lé wa lórí. So ó yà mí lẹ́nu sìn rate tí wọ́n fi ń gbé èèyàn ní ìsìn. Àwọn tó ń gbé èèyàn sìn ní ilẹ̀ Yorùbá, wọ́n yìí ṣe Boko Haram o, wọ́n yìí ṣe Boko Haram, wọ́n yìí ṣe gbọ́mọgbọ́mọ o, wọ́n yìí ṣe àwọn herdsmen o. Àwọn ritualist ni wọ́n ń gbé èèyàn báyìí. Wọ́n ń gbé ọmọ gan-an. Tí wọ́n bá dẹ̀ ti gbé wọn tán, wọ́n dẹ̀ pa wọ́n, wọ́n dẹ̀ yọ gbogbo tí wọ́n bá fẹ́ lò lára wọn. Wọ́n á gé ọyàn, wọ́n á gé ojú ara wọn, wọ́n á yọ ojú, wọ́n á yọ gbogbo ọ̀fun, wọ́n á yọ ọkàn. Gbogbo yín náà lẹ gbọ́ ìkan tó ṣẹ̀ṣẹ̀ lẹ́ ń sìn tó lọ fi ọkàn èèyàn ṣe pepper soup fún ìyá rẹ̀ jẹ ní hòtẹ́ẹ̀lì, tí ìyá ó mọ̀ pé ọkàn èèyàn ni. Lórí àwa owó yìí náà sá, gbogbo yín náà lẹ rí more than 500 ẹ̀ ló ti kọjá lọ tá a ti rí. Ọ̀pọ̀lọpọ̀ gbà láti rí àwọn àfáà tí wọ́n mú, tí wọ́n kó orí èèyàn àti ẹsẹ̀ àti gbogbo ẹ̀dá ní báyìí, tí ó dẹ̀ pè rẹ̀ láàfáà. Ọ̀pọ̀lọpọ̀ àgbà láti rí pásítọ̀ tí wọ́n mú, tí ó kó orí àti ọwọ́ èèyàn àti orí àti nǹkan kan dání báyìí lórí íńtánẹ́ẹ̀tì náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe náà láti rí, àti babaláwo àti oníṣègùn àti adáhunṣe náà láti rí tí wọ́n ti mú tọwọ́ pálábá wọn ségi lórí ẹran èèyàn lílò, lórí ẹran èèyàn lílò. Àkọ́kọ́, láti ọdún tí mo ti délé ayé, mi tí ì gbọ́ ibi tí babaláwo ti dífá tí ifá yan ẹran èèyàn rí. Mi ò tí ì gbọ́ rí, torí tá a bá ń pa obì, ẹ jẹ́ ká máa yọ àbìdún. Mi ì tí ì gbọ́ ibi tí ifá, tí odù ifá kan ti sọ̀rọ̀ pé ẹran èèyàn ni wọn ó fi rúbọ. Mi ò tí ì gbọ́ rí.
Mi ò tí ì gbọ́ wọn. Mi ò sọ pé kò sí òbọ̀ tí èmi ò tí ì fetí mi gbọ́ rí pé wọ́n sọ pé, ah, wọ́n gbé odùfà janlẹ̀, wọ́n ní, ah, odùfà yìí ẹran èèyàn lẹ́yìn rúbọ. Mi ò gbọ́ rí láyé. A lè wá rí àwọn babaláwo náà oníwàkúwà tó jẹ́ pé wọ́n ti sọra wọn di nǹkan míì, tí wọ́n ń lo orí èèyàn, lo part ara èèyàn láti ṣe nǹkan o. Mi ò overrule yẹn o. Kò sí assurance pa àlérí yẹn náà o, torí kì í ṣe gbogbo babaláwo náà ló mọ́, kì í ṣe gbogbo oníṣègùn ló mọ́, kì í ṣe gbogbo adáǹṣe ló mọ́. So kì í ṣe gbogbo àfáà ló mọ́, kì í ṣe gbogbo wòlíì tàbí pásítọ̀ ló mọ́. So àwọn èèyàn yìí ni wọ́n ń ṣe okùnfà aburú tó ń ṣẹlẹ̀ níjojúmọ́. Ilé ẹjọ́ kan ò ní mọ́ nílẹ̀ Yorùbá kẹ́ ẹ má gbọ́ pé wọ́n ń wá èèyàn mẹ́fà, mẹ́jọ, 10. Ọ̀pọ̀lọpọ̀ íńtánẹ́ẹ̀tì ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà bí wọ́n ṣe ń kó wọn nìyẹn, ṣùgbọ́n kò sí íńtánẹ́ẹ̀tì ńgbà yẹn, kì í jẹ́ á gbọ́. Ọwọ́ àwọn ará àdúgbò wọn tí wọ́n ti mọ̀ pé wọ́n jí ọmọ wọn gbé nìkan ni wọ́n ó gbọ́. Àtúnfi ẹni tọ́lọ̀ ń bá ní kí ọwọ́ pálábá rẹ̀ ó ségi tí wọ́n bá mú, àwọn èèyàn lè wọ́n lè record ẹ̀ níbi tí wọ́n ti mú. Ṣùgbọ́n sìn íńtánẹ́ẹ̀tì ti dé tó jẹ́ pé téèyàn bá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ nù yàrá rẹ̀, tó bá jù sórí afẹ́fẹ́, gbogbo ibikíbi lágbàáyé ní òde. So ìyẹn ló ń expose wọn púpọ̀, ó ń expose wọn púpọ̀. Ah, ẹ̀yin obìnrin tẹ́ wà ní diaspora, gbogbo olùkìlù tó tẹ́ tí ẹ rí kẹ́ wà, ìbáà ṣe ní African country, ah, mo ṣẹ̀ṣẹ̀ rí i pé olóríire nìyẹn, ẹ̀ ní sórí burúkú pẹ̀lú ògo Ọlọ́run. Instead tí ẹ̀yin náà ó fi di ẹni tí ó máa lọ rèé tẹ̀dí ilẹ̀ ní night club bẹ́yẹn, èyí wá rò pápápá, ẹ rò wípé ó better kẹ́ ẹ lọ́ máa gbé tọ̀gbẹ́gbẹ́ nílùú òyìnbó. Ọlọ́run ò ní bá ayọ̀ yín jẹ́ nígbà kọ̀ọ̀kan, ìgbésí ayé yín ò ní bàjẹ́ nígbà kọ̀ọ̀kan, ẹ ní fojú sunkún ọmọ nígbà kọ̀ọ̀kan. Ọlọ́run ní jẹ́ wọn ó rúkọ yín wálé wá bá wa nígbà kọ̀ọ̀kan. So mo ṣẹ̀ṣẹ̀ ń rí sense nínú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin ṣe tó fi jẹ́ pé obìnrin, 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 obìnrin lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn lè má lọ́kọ ní ìlú òyìnbó nítorí òfin burúkú tó di ibẹ̀ yẹn mú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn bímọ, wọ́n dẹ̀ ń tọ́jú àwọn ọmọ yẹn, wọ́n ń fún àwọn ọmọ yẹn ní education tí ó máa mú wọn succeed lọ́jọ́ ọ̀la. Ẹ kì í ṣe pé inú mi dùn sí pé wọ́n ò sí ilé ọkọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò sí ilé ọkọ yẹn náà, gbogbo yẹn náà dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nú wọn ni ò kì í ṣe fault wọn ni wọn ò ṣe sí nílé ọkọ tí wọ́n fi jẹ́ single mother yẹn. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni mo ti sọ yẹn sẹ́yìn. So àṣé àwọn wò ó pé àwọn ò lè dúró débi pé àwọn máa wá lọ rèé ṣiṣẹ́ aṣẹ́wó, wọ́n máa lọ rèé gbé àwọn láti night club lọ sùn, léè tó ń ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àṣé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó yẹn, tẹ́ ẹ màmá wáṣẹ́ lọ láti lè jẹ́ èèyàn, kí òbí yín ó lè jẹ́ èèyàn, káwọn ọmọ yín ó lè jẹ́ èèyàn lọ́jọ́ ọ̀la, àṣé ọ̀pọ̀lọpọ̀ yín náà ni wọn ò bá ti pa. Àṣé ọ̀pọ̀lọpọ̀ yín náà lè bá ti kú dà tó tẹ́lẹ̀ nígbà tó bá jẹ́ pé kò síṣẹ́ tẹ́ ẹ̀ ṣe mọ́ àfi iṣẹ́ nàbì tí wọ́n ti ń lọ gbé wọn káàkiri yẹn. Mo tó wá fẹ́ sọ nǹkan kan. Bí mo sì sọ pé kò síṣẹ́ tí wọ́n ṣe mọ́ yẹn, bàbá ńlá àárọ̀ ni. Tẹ́ ẹ bá lọ sí Èkó, inú òjò la wà yìí, àwọn ọmọbìnrin kan títí tí òjò ó fi dá ni wọ́n máa ṣe iṣẹ́ tó lè fẹ́ tí wọ́n ní 10,000, 15,000 léèdè. Àwọn ọjà ńlá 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 yẹn, wọ́n kó bàtà dẹja tàbí bàtà òjò, wọ́n kó dání. Àwọn big big women àti men tó bá ń wá sínú ọjà yẹn, wọn à ní fẹ́ kí bàtà wọn bọnú àròfọ̀ yẹn. Wọ́n á fún wọn ní bàtà, wọ́n á wọ bàtà wọn, wọ́n á kó bàtà tiwọn sínú mọ́tò, wọ́n á wọ bàtà tí wọ́n kó fún wọn yẹn. Nígbà tí wọ́n bá dé, ẹlòmíín fún wọn ní 1,000, ẹlòmíín fún 500, ẹlòmíín fún wọn jù bẹ́ẹ̀ lọ. Ó depend lé bí ẹgbẹ́ nìyẹn bá ṣe wà òkè tó. Àwọn kan ń gbàrú, Àwọn kan ó tẹ̀lé wọn láti dé mọ́tò wọn lọ síbi gbogbo tí wọ́n fẹ́ rà, tí wọ́n ó gbé ike wọn lọ́wọ́. Gbogbo tí wọ́n bá ti rà, àwọn máa sọ sí i. Táwọn yẹn náà bá máa gbé dédìí mọ́tò oní 500, ní 1,000. Èmi náà mo máa ń lọ ra ọjà nílé epo lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. Mo dẹ̀ ń lọ rà ń bíbáyìí náà ní Ìbàdàn, tó jẹ́ wípé àwọn kan ó gbé gbá wá bá mi tí màá máa gbé kinní yẹn sórí wọn tí n bá lọ ra ọjà ní Bódìjà, tó jẹ́ pé àwọn tí mò ń fún 500, àwọn tí mò ń fún 1,000 wà. Ó depend lé bí n bá ṣe rí pé ó pẹ́ pẹ̀lú mi tó. N bá ti rí pé ó ti lò bí 30 minutes, one hour pẹ̀lú mi, mi lè fún less than 1,000, 2,000. Pàápàá jùlọ tí n bá wá rí àwọn ìyá tó ti dàgbà tí mo mọ̀ pé àgbàlagbà ara lélẹ́yìí fi inú ìnira lẹ́ni èyí tí ń ṣe. Mo ti fún èèyàn ní 5,000 rí. Mo ti fún ẹnìkan tí bá mi gbé ẹrù, tó bá mi kó àwọn ẹrù mi wá sídìí mọ́tò, tí gbogbo ẹ̀ ojú 30 minutes lọ, tí mo ti fún wọn ní 5,000. Kì í ṣe yọ ẹnìkan o. Mo ti fún ẹlòmíì 2,000, mo fẹ́ lòmíì 3,000, mo fẹ́ lòmíì 4,000, mo fẹ́ lòmíì 5,000. Ó depend lé bó bá ṣe wà lọ́wọ́ mi sí. Tí n bá rí i pé àgbàlagbà làwọn eléyìí, iṣẹ́ tí wọ́n ń ṣe yóò tọ́ sí wọn, ṣùgbọ́n nígbà tí bí òní tí wọ́n fẹ́ jalè, tí wọ́n dẹ̀ fẹ́, tí wọ́n dẹ̀ mọ ọ̀nà míì táwọn lè gbà ni wọ́n fi ń ṣe yẹn. Iṣẹ́ àwọn bírísókè wà tó jẹ́ wípé o ò ní ìdí nǹkan kan ju pé kó lọ dúró sí ibi tí wọ́n ti wá ń táwọn bricklayer tí wọ́n ń kó àwọn èèyàn, tí wọ́n dẹ̀ kó yín. Bó bá jẹ́ 10, wọ́n ó kó yín lọ sí ibi site wọn. Tán bá ti ń po sìmẹ́ǹtì, ẹ máa bá wọn ro sìmẹ́ǹtì láti ibi tí wọ́n ti ń po yẹn lọ sí ibi tí wọ́n fẹ́ dà sí nínú site yẹn, tó jẹ́ pé ó kéré jù 3,000, 5, 4,000 nǹkan kan náà fún wọn léèdè. Gbogbo irú àwọn iṣẹ́ yẹn wà tí kì í dẹ̀ ṣiṣẹ́ tó lè pani lára. Ẹ ní ẹ rí kankan tẹ́ ẹ lè ṣe ń bẹ̀ yẹn, àfi kẹ́ ẹ lọ sí kílọ̀bù, kí ẹ lọ gbọ́kùnrin. Gbogbo ọmọ tí ó bá bọ́ sọ́wọ́, àánú àwọn òbí wọn nìkan ló máa ń ṣe mí. Àánú àwọn ọmọ yẹn kò kì í ṣe mí, torí ntójú wá lójú rí mú bàtó rákùfò tí ò padà wálé, ntójú wá lójú rí. Orin tí wọ́n kọ́ ń gba ogun ẹ̀ Àgbẹ̀kọ̀yà lọ́dọ̀ wa ń gbà yẹn nìyẹn ní àkànwá. So ẹni tí ẹlẹ́dàá ẹ̀ bá gbàbọ̀dè lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìwọ̀n lèmi máa ń kẹ́dùn wọn mọ́, ṣùgbọ́n ẹ̀dùn àwọn òbí wọn ni mo máa ń kó, nítorí pé màá wo pé òbí ti náwó lé lórí, náwó lé lórí, náwó lé lórí, tọ̀ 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 kó tó débi tó dé yẹn. Kàkà kó wá fi oore san, ìbànújẹ́ ló fi san fún ìyá ẹ̀. Ìyá ẹlòmíì á kú, ìyá rẹ̀ ò ní lo oṣù kan tí ó fi tẹ̀lé, nítorí ó ti rò ó pin pé kí lóun tó ń dúró ṣe, ẹyọ kan tó ń wò lójú náà ló ti lọ yìí. So tóun bá tiẹ̀ wá padà kú náà lọ́la, bó ló kú òun ó ṣe rí, kí lóun kúkú ń dúró ṣe, ta ni ọmọ kẹ́ òun? Ẹlòmíì nínú àwọn òbí wa ya olórí burúkú débi wípé ó mọ̀ pé night club lọ́mọ rẹ̀ ń lọ, tí wọ́n ó ti gbé lágbèsùn, tí ó darí wálé lálẹ́. Ìwọ náà dẹ̀ mọ̀, owó náà ni wọ́n fi ń bọ́ ẹ, ìwọ náà fi ń raṣọ sí ìwọ náà lọ́rùn. Olórí burúkú òbí ni ẹ, òbí táyé rẹ̀ ti bàjẹ́ ni ẹ, òbí tí ò ní jèrè ọmọ ni ẹ, òbí tí ò fẹ́ rí ọjọ́ ọ̀la ọmọ ò ní ẹ, ò dẹ̀ lè jèrè ọmọ kankan. Gbogbo òwò òbí tó ń ṣe bẹ́ẹ̀, tó mọ̀ pé ọmọ rẹ, tó mọ̀ pé ó ń lọ gbé iṣẹ́ lóru, tó mọ̀ pé ó ń lọ gbé iṣẹ́ ní night club, ńgbà tán bá tó tíyẹn tó bá tó bá sùn bá sùn bá sùn bí aago 10 láàárọ̀ ọjọ́ kejì ni ó tó wálé, tí wọn náà dẹ̀ mọ̀ pé n tó ń ṣe nìyẹn, tó jẹ́ pé owó yẹn náà ní fi ń bọ̀wọ̀ náà, tó ò lè advice ẹ̀ lórí nǹkan kan láti ṣe, tó ò ní nǹkan kan, tó ò nípa kankan tó ò lè sà lórí kó o tiẹ̀ lọ sọ́dọ̀ àwọn babaláwo, wọn bọ̀ yọ orí burúkú tó ń ṣe ẹlẹ́ àkótí nǹkan tí àwọn bàbá wa ò lè ṣe. Bọ́mọ bá ń jalè, wọ́n máa ń yọ lójú ẹ̀. Bọ́mọ bá ń ṣe àgbèrè, wọ́n máa ń yọ lójú ẹ̀. Tó wá jẹ́ pé o ò lè sáré kankan fún ọmọ rẹ, àfi pé nítorí òtòrò di tiẹ̀ gan náà ti burú. Ah, ẹ̀yin ará diaspora, ẹ̀yin obìnrin tẹ́ wà ní diaspora, wọn ní gbòkú yín wá bá wa ń lé o. Ah, mo ṣẹ̀ṣẹ̀ ń rí, torí mo máa ń wò pé ẹ mo fẹ́ travel, mo fẹ́ travel, àwọn obìnrin wọn ò tiẹ̀ wá fẹ́ dún lé mọ́. Àṣé kì í ṣe bẹ́ẹ̀, nítorí pọ̀pọ̀lọpọ̀ wọn wò wípé táwọn bá tún lọ ọbẹ̀ yẹn, nǹkan yẹn ó tún rọjú díẹ̀, àwọn á lè tọ́jú òbí, àwọn á lè tọ́jú ara, àwọn á lè tọ́jú ọmọ táwọn fi ilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kó tó travel, ó ti lọ́mọ méjì mẹ́ta. Gbogbo tí ń lọ ṣiṣẹ́ sìn nílùú ibi tó wà náà, àwọn tó ń wà nílùú àwọn Àràbù àbí kí náà ń porúkọ wọn ní ilẹ̀ àwọn Lárúbáwá, àwọn tó ń wà nílùú òyìnbó, tó jẹ́ wípé iṣẹ́ tó ń ṣe yẹn yóò máa send ẹ̀ sí àwọn ìyá rẹ̀.
Wọ́n dẹ̀ máa fi owó yẹn, wọ́n máa fi tọ́mọ ní school. Kò ní sẹ́fìn kankan ju pé kó ṣiṣẹ́, kó gbowó oṣù rẹ̀, kó dẹ̀ fi iye tí fi ránṣẹ́, kó fi ránṣẹ́, torí pé wọ́n máa dájọ́ ni tí ó fi pé owó oṣù àtowó táwọn ọmọ yẹn máa fi jẹun. Ìyá àgbàlagbà tó fi ilẹ̀ lé, ìyá ò lè dáṣẹ́ ṣe mọ́. Òun dẹ̀ ti bímọ, ó tún ti kọ́ ọmọ rẹ̀ lé wọn lọ́rùn. Ìyá ò sì lọ́mọ kankan tó yàn tó yanjú tí ó máa tọ́jú rẹ̀ lọ́jọ́ alẹ́ yẹn. So àwa gbà pé, òkè mọ́mí, ẹ máa bá mi tọ́jú ọmọ, ẹ jẹ́ kí èmi ó struggle lọ. Ah, irú àwọn bẹ́ẹ̀ yẹn ní fojú sunkún ọmọ, àwọn òbí yẹn ò ní fojú sunkún yín o. Àwọn òbí yẹn ó jọ̀rọ̀ yín lálẹ́, lọ́jọ́ alẹ́ wọn, wọn ó jọ̀rọ̀ yín pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ó fọwọ́ rọrí kú ni. Àdánwò aburú kò ní ṣẹlẹ̀ sí wọn, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wọn. Ọmọbìnrin tó struggle lọ nítorí kí mọ̀lẹ́bí rẹ̀ ọmọ bá jìyà yẹn, tó struggle lọ nítorí káwọn ọmọ rẹ̀ ó lè ṣoríire yẹn, ayé rẹ̀ ò ní bàjẹ́, ìgbésí ayé rẹ̀ ò ní dojúrú, àní wá ẹ̀ tì. Ṣùgbọ́n kinní kan ló tún wá bà mí lẹ́rù, kinní kan tún bà mí lẹ́rù, torí kì í ṣe aṣẹ́wó yẹn nìkan ni wọ́n ń ṣe tán fi ń gbé wọn. Ọmọbìnrin mi, ayé ẹ̀ ti bàjẹ́ lórí ọ̀rọ̀ owó. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wà lórí TikTok ẹnìkan, mi ò tí ì wọlé, mo wà sálẹ̀ sẹ́yìn pé téèyàn bá wà sálẹ̀ tí ò tí ì click kò wọlé sí ọ̀dọ̀ wọn, wọn ò lè tí ì rí ẹ, ìwọ sì lè máa gbọ́ ohun tí wọ́n ń sọ. Bí mo ṣe máa ń ṣe nìyẹn. Tí n bá wá rí bòmíì tí wọ́n ti ń sọ̀rọ̀ tí mo mọ̀ pé eléyìí mo lè, nǹkan tó ń sọ yìí wrong, mo lè là wọ́n lóye, màá wọlé síbẹ̀, màá fúnra mi. Tí wọ́n bá ti wọlé síbẹ̀, màá send a request, wọ́n á gbé mi wọlé. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ wọn, tí wọ́n bá ti rí, má ti wọlé báyìí, tí wọ́n bá ti gbórúkọ mi, tí wọ́n bá ti rí, "Ah, bàbá Soko títí wà bí, ẹ̀jẹ̀ á gbé wọn wọlé," wọ́n á dẹ̀ gbé mi wọlé. Àwa jọ iron things out. Èmi náà kọ́gbọ́n lára wọn bí wọ́n ti wulẹ̀ wọn ó kéré tó. Tí n bá rí èèyàn tó gọ̀, ọgbọ́n ni mo kọ́ lára ẹ̀, tó rọ́gbọ́n mi yẹn ló fi yé mi pó gọ̀. Bí mo ṣe máa ń ṣe nìyẹn. Tí n bá wá rí bòmíì tí wọ́n ti ń sọ̀rọ̀ tí mo mọ̀ pé eléyìí mo lè, nǹkan tó ń sọ yìí wrong, mo lè là wọ́n lóye, màá wọlé síbẹ̀, màá fúnra mi. Tí wọ́n bá ti wọlé síbẹ̀, màá send a request, wọ́n á gbé mi wọlé. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ wọn, tí wọ́n bá ti rí, má ti wọlé báyìí, tí wọ́n bá ti gbórúkọ mi, tí wọ́n bá ti rí, "Ah, bàbá Soko títí wà bí, ẹ̀jẹ̀ á gbé wọn wọlé," wọ́n á dẹ̀ gbé mi wọlé. Àwa jọ iron things out. Èmi náà kọ́gbọ́n lára wọn bí wọ́n ti wulẹ̀ wọn ó kéré tó. Tí n bá rí èèyàn tó gọ̀, ọgbọ́n ni mo kọ́ lára ẹ̀, tó rọ́gbọ́n mi yẹn ló fi yé mi pó gọ̀. So pé bóun ṣe ṣe nǹkan tiẹ̀ yìí, èmi ò ní í ṣe tèmi bẹ́ẹ̀. Ara ọgbọ́n nìyẹn, ara pé àgbàlagbà náà kọ́gbọ́n lára ọmọdé nìyẹn. Kò sí, nobody is an islander. Kò sí ẹnìkan tó gbọ́n jù láyé. Ọlọ́run ní fọgbọ́n, Ọlọ́run ní kọ́ ni, Ọlọ́run ní kọ́ ni màá ṣe, ní kọ́ ẹ̀dá máa ṣe. Now, tí mo wá gbọ́ tí òjé ń wọlé mọ́ ni pé ọmọbìnrin yẹn wá ń sọ̀rọ̀, òun gan ni host, wá ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan tó mo gbọ́ lẹ́nu ẹ̀ tó bá mi nínú jẹ́ kó tí mo fi sápò ń bẹ́ ni pé òun tó ń bó ń ṣe wà yìí, tó bá kú ọ̀la tóun lọ sí ilé ọkọ òun, tóun wá decide láti lọ sí shopping lónìí lórí àwọn nǹkan tóun máa kó lọ sí ilé ọkọ òun lọ́la, tóun decide láti lọ sí shopping lónìí, tóun wá dé very big supermarket tóun ti fẹ́ lọ ra nǹkan, tóun wá pàdé bàbá olówó kan tó ready, tó ná owó fóun níbẹ̀, tó ti ready látòun dẹ̀ ready mọ̀ pé eléyìí ní lọ́wọ́, òun máa sá lọ against ọjọ́ marriage òun yẹn ni, pé everything owó ni, lẹ́yìn owó, owó tó ni. Ó ló máa sá, òun máa sá lọ, òun ní wálé, òun máa wábì kan sá lọ. So yóò kó bànújẹ́ bá àwọn family ẹ̀ àti family ọkọ àti ọkọ, yóò kò ní bẹ́sù bẹ̀gbá, nítorí pé ó ti rówó, ti rí pé ó lóun àkọ́kọ́ make sure pé òun tẹ̀bà tí ẹni òun rówó gidi gbà lọ́wọ́ ẹ̀. So nítorí ipò tí ẹnìkan tó lówó lọ́wọ́ tó fún ọ ní nǹkan kan lónìí tó jọ ẹ́ lójú, tó believe pé ah, ó lè fún ọ lè tójú báyìí lọ lọ́la, ó dẹ̀ fẹ́ bà ọjọ́ ayọ̀ àwọn kan jẹ́, ó dẹ̀ tún sọ jáde. Instead káwọn tán wá wà nísàlẹ̀ ó, káwọn èèyàn wọlé rẹpẹtẹ o, káwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn wá sọ ọ̀rọ̀ yẹn, kí wọ́n wá serious lórí ọ̀rọ̀ yẹn, àwọn náà wá ń fi ṣe ẹ̀yẹ, wọ́n wá sọ́dọ̀rọ̀ ẹ̀rín, wọ́n wá sọ́dọ̀rọ̀ ẹ̀rín, wọ́n wá fi ń wọ sáwẹ́wà. Mo wò wọ́n báyìí, ah, Ọlọ́run Lédùmarè, ọmọ kú sí ọwọ́ rẹ o. Ọlọ́run ọmọ kú iṣẹ́ o. Ọlọ́run ọmọ kú iṣẹ́ o. So ẹ̀yin èèyàn, Èmi kàn máa rọ̀ yín, mo máa bẹ̀ yín. Ọlọ́run Elédùmarè kò ní bayọ̀ yín jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra. So ẹ má bínú, so àwọn nǹkan kan wà tí mo jot sílẹ̀. So ṣe rí èyí tí màá wá sọ lórí ọ̀rọ̀ ẹ̀yin obìnrin ni pé ṣáà dákun. A mọ̀ pé àwọn obìnrin kan wà tán ní normal boyfriend, tán dẹ̀ jọ máa ń ṣe dáadáa láàrin ara wọn. Ṣẹ̀pọ̀ difficult náà kí tí kì í bá ṣe pé ọkùnrin tí yẹn bá jọ ń wò pé àá fẹ́ra wa, ó difficult kóbìnrin tó máa mú gbogbo boyfriend lọ bá àwọn òbí ẹ̀, táwọn òbí rẹ̀ lè mọ̀ tí ì mọ̀. Tó o bá fẹ́ jáde ńlé, make sure pé àwọn òbí rẹ mọ ibi tó ń lọ. Táwọn òbí rẹ ò bá mọ ibi tó ń lọ, jẹ́ kó àwọn àbúrò rẹ mọ ibi tó ń lọ. O lè ní wọ́n mọ̀ sọ fún màmá rẹ tó bá fẹ́ kí màmá rẹ ó mọ̀. Jẹ́ káwọn àbúrò rẹ mọ ibi tó ń lọ, sódà bí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á lè tètè ta màmá ẹ̀ lólobó pé báyìí láǹtí wa sọ pé à ń lọ. Tó o bá lè sọ fáwọn àbúrò ẹ, sọ fáwọn ọ̀rẹ́ ẹ, jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ mọ̀ pé ọkùnrin báyìí ni mò ń lọ bá, boyfriend mi tó wà níbí báyìí ni mò ń lọ bá o. Even o lè send number ẹ̀ sí wọn, o lè send number ẹ̀ sí wọn kó tó lọ. Send number ẹ̀ sí wọn kó tó lọ. Ṣé wá rí gbogbo àwọn ritualist yìí, ìjọba ìpínlẹ̀ ló jẹ̀bi wọn, àbí kí n pa àwọn náà jẹ̀bi wa. Kọ́lọ́run má bínú sí ẹlòmíì nínú yín pẹ̀lú ìwà tẹ̀ ń hù. Ẹ dákun, ẹ wo láti bí ọdún, ok, láti gbà tí irú àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti wà lórí ìjọba, tí wọ́n ń ṣe governor Lagos State, wọn ò sign death sentence ẹyọ ẹnìkan báyìí títí wọ́n fi lọ́dún 8. Rájí Fáṣọlá wọlé. Ẹ má bínú, mọ́ kàn fi ti Lagos State ṣàpẹẹrẹ, bó ṣe rí gbogbo state nìyẹn o. Rájí Fáṣọlá wọlé, wọn execute ẹnìkan nínú àwọn awaiting death penalty. Ẹ Àǹbọ̀dé wọlé, wọn kò náà ò ṣe kankan. Governor tó wà ń bẹ́ẹ̀ sìn, ó wọlé, òun náà ò tí ì sọ, òun náà ò tí ì sign death warrant àwọn tán wà ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ wá sọ danger tó wà ń bẹ̀ àti kí n tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn fún yín. Ọ̀pọ̀lọpọ̀ governor tó ti wà rẹ̀, tán ti ṣe ìjọba orílẹ̀-èdè yìí sẹ́yìn, tán ti ṣe ìjọba ní state wọn sẹ́yìn. Ṣe mọ̀ pé mi ò sọ wípé ẹni tí high court bá dájọ́ fún, tán dájọ́ kú fún, kan sórí lọ pa, mi ò tí mo sọ kọ́ yẹn. Nígbà tí ẹni tí wọ́n bá dájọ́ kú fún tó bá lọ sí high court tí wọ́n dájọ́ kú fún, tó lọ sí appeal court tí wọ́n dájọ́ kú fún, tí Supreme Court bá ti affirm ẹ̀ báyìí pé kán lọ pa yẹn náà ni, lẹ́sẹ̀kẹsẹ̀ ló yẹ kẹ́ ẹ máa kọwọ́ bọ̀wé. Èèyàn mélòó lẹ ti kọwọ́ bọ̀wé láti pa for the last 20 years? Ntọ́ wá ṣẹlẹ̀ ní wípé nígbà tí wọ́n bá wá kó wọn síbẹ̀, bọ́n ṣe ń kó wọn síbẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti pààyàn pààyàn pààyàn, ọ̀pọ̀lọpọ̀ armed robber tó ti pa ìmọ̀ iye àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ gbọ́mọgbọ́mọ tó ti pa àwọn èèyàn, ìkan tó ń gbé ọmọ Ìgbò kan tí wọ́n mú ń jò ní, mi ò rántí ó kọ ẹ̀ mọ́, tó ń gbé àwọn èèyàn rẹpẹtẹ tí wọ́n dájọ́ ikú fún náà, òun náà wà mẹ́ẹ̀dì sí. Ẹ mọ iye àwọn ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ ẹ̀, ẹ máa mọ iye àwọn armed robber tó ti pààyàn pààyàn pààyàn, tẹ́jú mi ti pa more than 50 èèyàn tí wọ́n tẹ̀ dẹ̀ ti dájọ́ ikú fún. Ẹ wàá lọ gbé síbẹ̀ yẹn tí Supreme Court tó bá ti ratify ikú ẹ̀, instead kí governor sign rẹ̀ kí wọ́n lọ pa wọ́n, ẹ wàá ní sign rẹ̀. Nínú àwọn kọmíṣánná yín, ẹnìkan wà á ní opportunity sí, tàbí nínú àwọn judges, ẹnìkan wà ní opportunity, yóò wá jẹ́ family ẹ̀, ìyẹn ni ó wàá lọ kó sí chief judge nínú. Níjọ́ wọ́n bá lọ ṣe visitation prison yard tó wà, wọ́n á wá ní wọ́n dálẹ̀, wọ́n á ní wọ́n dálẹ̀.
Ẹni tó ti pààyàn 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 tí wọ́n dẹ̀ dájọ́ ikú fún, one way or the other, wọ́n dẹ̀ lo ẹsẹ̀ títí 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 wọ́n fi lọ dálẹ̀. Ẹ mọ nǹkan tí ọ̀gá ológun kan ṣe ń jọ́sí lórí ọ̀rọ̀ ọmọbìnrin kan tó gbé cocaine mi ní sọ́jú bẹ́yẹn lọ. Ẹ mọ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tán náà ti pa tí wọ́n padà pa tí wọ́n ẹ mọ ẹ̀mí tó rán tí ọ̀rọ̀ yẹn rán lọ sọ́run Délé Gíwá. So now, ńgbà tí àwọn yẹn bá wá, ńgbà tó bá wá di pé àwọn yẹn, tó bá di wípé àwọn yẹn dé prison yard tán, tí wọ́n ti wà ńbẹ̀ tán, ti dájọ́ ikú fún wọn, ṣe pé gbogbo everybody ó ti mójú kúrò ńbẹ̀. Ẹni tí wọ́n pa èèyàn tán fi dájọ́ ikú fún wọn, òun náà ti mójú kúrò ńbẹ̀, yóò wí pé wọ́n ti gbọ́jọ́ ikú. Ṣùgbọ́n ẹni tó gbọ́jọ́ ikú yẹn, ńgbà tó bá wá jáde, tó bá jẹ́ kò ní gbé, wọ́n á sọ fún kó má gbé kò mọ́, ó lè kó lọ rú Àkúrẹ́. Tó bá jẹ́ Àkúrẹ́ ní gbé, ó lè kó lọ Abẹ́òkúta, ó lè kó lọ Ìlọrin. Now, n tẹ́ ń ṣe nìyẹn. Kì í ṣe pé àánú ló ń ṣe yín, kì í ṣe pé ẹ̀rù ló ń bà yín. Gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ lè pààyàn, ẹ lè fi yàn rúbọ tẹ́ bá fẹ́, tẹ́ bá fẹ́ contest. Ẹ lè fi yín odidi èèyàn rúbọ tẹ́ bá ní tí ó gbé yín lórí ipò nìyẹn. Ẹ lè fodidi èèyàn rúbọ, ẹ lè gbà kan. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni mo sọ, mi sọ pé gbogbo yín o, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú yín lè gbà kí wọ́n, ah, ṣé bá ti rẹ́nìkan náà ń jọ́ sí tí wọ́n mú tó lọ fi ẹ̀jẹ̀ èèyàn kan wẹ̀ lóru lórí íńtánẹ́ẹ̀tì náà láti rí. So kò sí ntọ́pọ̀lọpọ̀ nínú yín ò lè ṣe. Àwọn èèyàn kan wà nínú olóṣèlú tí wọ́n jẹ́ ẹni alálùbáríkà tó jẹ́ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan aburú tá à ń sọ yìí, ẹ lè bá kankan lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọn ò pọ̀ tó àwọn olórí burúkú yẹn tó jẹ́ pé ẹ ẹ ẹ ẹ ẹ tí wọ́n bá sọ fún yín wípé odidi èèyàn làwọn ò fi rúbọ kẹ́ ẹ lè bá dé ipò tẹ́ ẹ ń fẹ́ lọ yẹn, ẹ gbà kí wọ́n fi odidi èèyàn yẹn kí wọ́n fi rúbọ, ẹ máa gbà. Ṣùgbọ́n irú yín láti ẹ bá tí wọ́n ti dé orí ipò tán, ẹ wà ní sign àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ sign kí wọ́n lọ execute àwọn èèyàn tán ti dá ẹ̀mí èèyàn légbodò, tán ti dá àwọn èèyàn lóró. Ẹ ní sign rẹ̀. Sísign tẹ́ ẹ sign rẹ̀ kì í ṣe páànù ní í ṣe yín, torí lórí ìtẹ̀yìn nìkan ẹ ti dá odidi èèyàn pa náà. Tó kí ló wá kàn yín pẹ̀lú kíní? Ṣùgbọ́n ẹsẹ̀ tí kálukú yín ń lò nìyẹn. Ńlẹ́ fi rí i pé ẹni tí wọ́n ti dájọ́ ikú fún bóyá ọdún 10, ọdún 15, ẹ kàn rí i pé wọ́n kàn déédéé dálẹ̀ ní ọba tó darapọ̀ mọ́ wa. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ àwọn condemn, ọ̀dọ̀ àwọn condemn criminal ló wà? Wọ́n á máa wá kọ́ra wọn níṣẹ́yìn sí ni títí ọdún 10, ọdún 15, yóò ti graduate. Ìgbà tí wọ́n mú, secondary school ló wà lórí iṣẹ́ yẹn, yóò ti wá graduate, yóò ti ní master degree kó tó di pé wọ́n fi sílẹ̀, yóò wá tún wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní pẹrẹu. Ó yẹ kí ẹ ti mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó dáàbò bo irú ẹni yẹn, tó jẹ́ kó ní àǹfààní àti jáde láti tún padà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ó yẹ kí ẹ mọ̀ wípé Ọlọ́run owú tí bẹ̀ ẹ̀ṣẹ̀ wò wọn wò bàbá wò lára ọmọ yóò jẹ́ kó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n bá máa pa lẹ́yìn ìgbà yẹn, ọmọ ẹni tó ṣe okùnfà bí wọ́n ṣe dálẹ̀ ni wọ́n máa pa, mọ̀lẹ́bí wọn ni wọ́n máa pa pẹ̀lú ògo Ọlọ́run. Torí mi ò mọ reason tó bá jẹ́ wípé ẹ̀ ń fi àwọn èèyàn tí wọ́n mú yìí, tí wọ́n ń ṣe ritual, tí wọ́n ń ka odidi èèyàn mọ́ lọ́wọ́, tí wọ́n ń pààyàn tó ń ṣe, tó bá jẹ́ wípé ẹ̀ ń ilé ẹjọ́ tó ń dá wọn lẹ́bi ikú, tó ń dá wọn lẹ́bi ikú, tó bá jẹ́ wípé ẹ̀ ń jẹ́ kí wọ́n lọ execute wọn ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ti sá kúrò nídìí ẹ̀. Ṣùgbọ́n àwọn tí a ti mú lórí irú ẹ̀ láti bí 20 years ago, ìjọ wo lẹ lọ pa wọ́n? Níbo lẹ lọ pa wọ́n sí? State wo náà ti lọ pa wọ́n? Governor wo ló sign death warrant yẹn? Governor wo ló sign rẹ̀? Ẹ wà máa pera yín lọ́rẹ̀ẹ́ mẹ̀kúnnù, ẹ máa pera yín lọ́rẹ̀ẹ́ wa, ẹ kì í sọ̀rẹ́ wa. Gbogbo gómìnà tí ò bá ti lè sign death warrant fún ẹni tó ti gbẹ̀mí èèyàn, ah, Ọlọ́run ló lè ṣèdájọ́ yín o, Ọlọ́run ló lè ṣèdájọ́ yín. Ṣùgbọ́n mo mọ̀ pé tọ́lọ́run bá ṣèdájọ́ yín, ẹ̀yin náà ó mọ̀ pé ẹ ti ṣàìdá. So gbogbo ń tà ń sọ, gbogbo láburú tó ń continue láti máa ṣẹlẹ̀ yìí, ọwọ́ àwọn governor wa ló ti wáyé, because tó bá jẹ́ wípé àwọn governor wa ṣe dáadáa, ẹni tí wọ́n ti fún ní death sentence ní Supreme Court tí wọ́n dẹ̀ sign lẹ́sẹ̀kẹsẹ̀ tán lọ pa wọ́n. Ìgbà kan wà tó jẹ́ pé tán bá fẹ́ pa olè, wọ́n kọ́kọ́ mú lọ sádùúgbò wọn náà, wọ́n lọ fi ṣẹ̀sín. Gbogbo ẹni tó bá jẹ́ olè náà máa bẹ̀rù. Ìyá tó bá jẹ́ pé Ohun ìyá àti bàbá tó bá jẹ́ pé wọ́n ń gbè lẹ́yìn ọmọ wọn láti jalè, ẹ̀rù á ti bà wọ́n náà. Wọn ò ní wọ́n ò rí bí ọjọ́ alẹ́ àwọn ó ṣe rí tí wọ́n bá mú ọmọ àwọn náà. Wọ́n ó ti máa wá gbogbo ọ̀nà tí wọ́n gbà yọ olè yẹn lójú ẹ̀, tàbí gbogbo ọ̀nà tí wọ́n gbà gbajà instead tí wọ́n fi ń believe pé àtijẹ àtimú àwọn ò nira nítorí pé ọmọ wọn ń jalè. Tó bá jẹ́ wípé ẹ̀ ń pa wọ́n, tí gbogbo ìlú rí, tí gbogbo ayé rí pé yes, wọ́n àwọn ń bọ̀ ní ọjọ́ 4 o, wọ́n ń bọ̀ apá àwọn olè kan báyìí. Àwọn olè tí wọ́n pa ń jọ àwọn Babátúndé Fọlọ́sọ nǹkan kan, ṣé bí wọ́n parú wọn? Ṣé bí gbogbo àwọn èèyàn ló lọ wò ó? Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni ò ní jalè máa ń torí pé wọ́n ti rí pé bí wọ́n ṣe pa àwọn náà nìyẹn? Gbogbo ẹni tó wá ṣàbùrú lẹ́nìí, àtàwọn ritualist ni o, àtàwọn armed robber ni o, àtẹni tó pààyàn ni o, àtẹni tó ṣe gbá tó ń pàyàwó ẹ̀ ni o, àtìyàwó tó pọkọ ni o, gbà tán bá ti wá gbàdájọ́ òkú, ìdájọ́ òkú yẹn, inú prison yard ni wọ́n wà tí ọwọ́ ò fi kọ́wọ́ dijọ́ kan táwọn tí wọ́n tí ó ṣàfidọ́rí pé tí ọ̀rọ̀ yẹn ó fi dọ́dọ̀ chief judge pé kó bá ẹni kó wà nú àwọn tí ó bá wọn pardon. Wọ́n bá pardon ẹni tó ti pa èèyàn 15, ẹni tó ti pa more than 50 èèyàn tó jẹ́ armed robber ni, deadly armed robber, wọ́n bá release ẹ̀. Torí tẹ̀ bá tí ì bá ṣe pé ẹ fẹ́ release wọn, kí ni wọ́n ń ṣe nínú prison yard di over 20 years lẹ́yìn tí wọ́n ti dájọ́ ikú fún láti 20 years ago? Ẹ̀yin ìjọba wa, ẹ̀ ṣe dáadáa o, ẹ̀ ṣe dáadáa o, ẹ̀ ṣe dáadáa o. Ẹ̀yin lè jẹ́ ká rí àbọ̀, tàbí ẹ̀yin lè jẹ́ kí àwọn aráàlú ó mọ̀ pé ìwà búburú yẹn, ìwà táwọn gbọ́dọ̀ sá fún ni. Torí tí wọ́n bá ti mú ọjọ́, tí wọ́n bá ti mú ọ nìkan náà la máa mọ̀, àní gbọ́ nǹkan kan mọ́. Mi ò sọ wípé ẹni tí wọ́n bá dájọ́ ikú fún ní high court, kẹ́ ẹ lọ pa. Ẹ fún láǹfààní kó appeal. Tá appeal náà bá tó rí i pé dájúdájú n tó ṣe dájú pé ikú ló jẹ mọ́, ẹ jẹ́ ká appeal náà tún dájọ́. Ìní tẹ́ ẹ bá tápì bá dájọ́, ìní kẹ́ súré lọ pa. Ẹ jẹ́ kí Supreme Court ó dájọ́. Tó bá tó fẹ́ lọ Supreme Court, ẹ jẹ́ kó gbé ẹjọ́ rẹ̀ débi tí òun náà máa mọ̀ pé yes, òun ti exhaust gbogbo agbára tóun lè ní. Tó bá ti wá di pé Supreme Court ti fọba lé pé pípa náà ni, kí ló dé tí irú wọn ń lọ́sẹ̀ 2 3 náà inú? Kí ló dé tí irú wọn ò fi lọ́sẹ̀ 2 3 débi pé wọ́n á lo 10 years, 20 years, ó ní 20 years, ó ní above 20 years wà ní prison yard nísìn tí wọ́n ti dájọ́ kú fún? So kí là á wà rí bíi sample? Kí là á fi ṣe àpẹẹrẹ pé à n tó ń ṣẹlẹ̀ sí wọn yìí o, à àfi kí n yá mọ́ ṣiṣẹ́ yìí mọ́ o, àfi kí n sọ fọ́mọ mi gbogbo ohun tí mo bá gbà lè yọ, gbogbo ọ̀nà tí mo bá gbà fi yọ olè yẹn lójú ọmọ mi. Ìgbà tí ò wá sí ní tí ó rí, tí ó tiẹ̀ wá, tí ó dalẹ̀, tó lè dalẹ́kun irú wà yẹn ń kọ́. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ̀yin governor, ẹ lọ sign death warrant àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti gba ẹ̀mí èèyàn, tí ọ̀rọ̀ wọn dẹ̀ ti dé Supreme Court, tí Supreme Court ti satisfy death wọn. Torí Ọlọ́run, ojú òní tì yẹn. Ibi tá a máa rí dérè ní òní, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ara wa o. Gbogbo àwọn nǹkan tí mo bá ti rí ní kó nǹkan tí ò da nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ náà ni màá máa mú wá sí ojú wòran yín. Ẹ ṣé, ó tún dìgbà mí ọjọ́, ó tún dijọ́ mi ọjọ́ rẹ. Thank you very much.